Orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí lẹ́ẹ̀kan sí. Àyìn ológo fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú ìwọ Ọlọ́run. Èyí láti tọ̀ ìwọ Jésù yìí wá. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa tagbára, lórúkọ Jésù, Olúwa gbà yìí. Ìwọ la tọ̀ wá, ìwọ la wá rí, ìwọ la fẹ́ rí Ọlọ́run. Kó fojú àánú rẹ wò wá. La fẹ́ kó bá gbogbo ọkàn pàdé. Ẹni mọ́ Ísírẹ́lì, ó yá nawọ́ agbára rẹ jáde. Lónìí, lórúkọ Jésù, Olúwa bú jáde. Lónìí, Olúwa nawọ́ agbára ìṣẹ́gun rẹ jáde. Olúwa bá wa pàdé. Járí ìwọ Jésù. Járí ọ̀nà ọlá ìwọ Ọlọ́run. Olúwa járí ọ̀nà ẹwà rẹ. Olúwa járí ọ̀nà ògo rẹ. Ṣe ìyanu ńlá. A ó sì gbé ọ̀gá, a ó sì yàn lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ yìí o. Ẹ ká yìn Jésù lógo. Ẹ ká gbéga fún àánú tá a rí gbà lọ́wọ́ rẹ̀. Ká dúpẹ́ fún ààbò tó péye níwájú Ọlọ́run alààyè yìí. Ọba tí ò dá wa dá. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Oore ọ̀fẹ́ ìwà láàyè, oore ọ̀fẹ́ ìpamọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Olúwo mà ṣe. Olúwo mà ṣe lórí ayé mi o. Ẹni tó pọ̀ nípa tagbára ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kò gbé Jésù ìga fún oore ọ̀fẹ́ yìí. Ọlọ́run mi ò mà ṣe. Ẹni tó ní o ṣé o. Ẹni tó mọ̀ mí ó mà ṣe. Ẹni tó ní mí ó ṣé o. Ẹni tó mọ̀ mí ó mà ṣe. Jésù ṣé o. Wọ́n tó pọ̀ nípa tagbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n lọ fi gbogbo ògo ìfún àti gbogbo ọlá yìí. Ìyìn yẹ ọ́ bàbá fún oore ọ̀fẹ́ tó dájú. Ìyìn yẹ Olódùmarè fọwọ́ agbára àánú ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò mọ̀ ṣé o. Ẹlẹ́dàá mi ò ṣé. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Oore ọ̀fẹ́ kàkàwé. Oore ọ̀fẹ́ ńlá. Ọba tí ò jẹ́ ó sọnù. Ọba tí ò jẹ́ ó rá. Ọlọ́run fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó mà ṣeun. Jésù ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Ọba tí ìyìn yẹ. Ọba tí ògo yẹ. Ọba tí ìyìn yẹ. Ọba tí ògo yẹ. Ọba tí ògo yẹ. Ọlọ́run fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí kó ṣé o. Ayé rẹ ló ṣe, ó ṣe lórí ọmọ rẹ, ó ṣe ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ó ṣe fún ọ. Lórí ilé rẹ ó mà ṣe. Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe o. Wọ́n ló tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Kábíyèsí ó ṣé. Kábíyèsí ńlá ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Ìwọ ló yẹ láti gba gbogbo ògo. Ìwọ ló yẹ láti gba gbogbo ìyìn. Jésù ṣé. Ìdí mo fi gbé ọ̀gá rèé torí ọ̀rọ̀ lórí ayé mi ni. Dúpẹ́ ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù mà ṣé o. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó ṣé o. Dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó mà ṣé o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù mà ṣé o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ọba tó pọ̀ nípa àtagbára ó mà ṣe é.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun o. Jésù ṣé. Dúpẹ́, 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 dúpẹ́. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe o. Ìwọ tó pọ̀ nípa tágbára, ó ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ó mà ṣe o. Lórí ayé mi, ó ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ ẹni tó mọ̀ ọ́. Ọlọ́run, ó mà ṣe o. Fẹ́ kó gbéga sẹ́, fẹ́ kó yìn ín. Fẹ́ kó gbéga fún àánú rẹ̀ lórí ayé rẹ ni. Lórí ayé rẹ ni. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó mà ṣe é. Ẹni mọ Ísírẹ́lì ó ṣé o. Ọmọ Ísírẹ́lì ó mà ṣe é. Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo, bàbá, fún oore rẹ lórí ayé mi. Mo yìn ọ́ lógo, bàbá, fún oore rẹ lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Bàbá, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, bàbá, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ àánú tá a rí gbà wájú rẹ̀ sẹ́, oore ọ̀fẹ́ ògo tá a rí gbà níwájú Ọlọ́run yìí. Olúwo mà ṣeun. Ìwọ tí gbogbo ògo yẹ, ìwọ tí gbogbo ọlá yẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. O dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, ó mà ṣe o. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún ètò rẹ̀ lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Dúpẹ́ fún ètò rẹ̀ lórí ayé ọmọ rẹ̀. Jésù máa ṣe. Jésù ṣe. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé lórí ilé mi o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé. Óyá, óyá, óyá. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé lórí ọmọ rẹ sẹ́. Ẹ ṣé o. Bàbá, ẹ ṣé o. Ẹ ṣé o.
Fún oore ọ̀fẹ́ tó fún ọ, ọba tó jò sọnù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó gbọ́ ọ. Oṣooṣù oṣù. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Olúwa ṣeun. Ọlọ́run ó mà ṣeun fún ètò rẹ lórí ayé mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Olúwa mà ṣeun. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Ọba tí ò jó lulẹ̀. Jésù ó mà ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ọlọ́run, jọ̀ọ́ dáríjì mi. Gbogbo àṣídè mi gbogbo lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ tí n fi tẹ́tí sí ọ̀rọ̀ rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mi fi gbọ́ràn sí ìwọ Ọlọ́run. Olúwa, dárí gbogbo àṣídè mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ́. Fẹ́ kó porúkọ Jésù. Olúwa, fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ẹ̀jẹ̀ lórúkọ Jésù, ó yá kó wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Orúkọ Jésù, ó yá, ó yá, Olúwa fẹ̀jẹ̀ rẹ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi pátápátá. Olúwa, tú ọkàn mi ṣe. Pé Jésù lọ́wọ́lọ́wọ́ kó tú ọkàn rẹ ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, wọnú ọkàn mi wá. Orúkọ Jésù, Olúwa, wọnú ọkàn mi wá. Olúwa, tú ọkàn mi yìí ṣe. Olúwa, sọ̀kalẹ̀ wá sínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, sọ̀kalẹ̀ wá sórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ọkàn mi. Ẹ̀jẹ̀ rẹ kó tú mi ṣe. Olúwa, fẹ̀jẹ̀ rẹ ra ayé mi padà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, sọ mí di tirẹ̀ láti sísìn lọ. Ẹ̀mí rẹ kó gbénú mi. Ẹ kó porúkọ Jésù. Olúwa, sọ mí di tirẹ̀ láti sísìn lọ. Ẹ̀mí rẹ kó gbénú mi. Ẹ kó porúkọ Jésù ni. Olúwa, sọ mí di tirẹ̀. Ẹ̀mí rẹ kó gbénú mi. Ẹ̀mí Jésù kó wọnú wa lẹ́sìnsìnyí lọ. Ẹ orúkọ Jésù, kó Olúwa kó sọ ọ́ rẹ di tiẹ̀. Kí ẹ̀mí rẹ̀ kó wọnú ọkàn rẹ lọ. Ẹ ká porúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ kó wọnú ọkàn mi. Ẹ̀mí rẹ kó jọba nú ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó jọba nú ọkàn rẹ. Kí ẹ̀mí Jésù kó wọlé wá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wálé, wálé, wálé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wálé, wálé, wálé. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Àdàbà ọ̀run, àdàbà ọ̀run sọ̀kalẹ̀. Wálé, wálé, wálé. Óyá, óyá, óyá o. Mo ṣí ọkàn mi payá o. Ẹ̀mí mímọ́ wá wọnú mi. Orúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù, ó yá, ó yá, wọnú ọkàn mi sẹ́. Orúkọ Jésù, ó yá, ó yá, ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Orúkọ Jésù, ká àdàbọ̀ Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ.
Orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́, Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi sẹ́, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Olúwa wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bá óyá óyá, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, Olúwa wọnú mi o. Wá gbé mi wọ̀. Óyá óyá óyá. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá Olúwa wọnú mi o. Wá gbé mi wọ̀. Olúwa wọnú mi o. Wá gbé mi wọ̀. Ẹ̀mí Ọlọ́run, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Óyá óyá, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá, wá wọnú mi o. Wá gbé mi wọ̀. Bàbá. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó wọnú ọkàn rẹ. Ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wọnú ọkàn mi wá o. Àdàbọ̀ Ọlọ́run wọnú ọkàn mi sẹ́. Ẹ̀mí Ọlọ́run fẹ́ kó wọnú ayé mi lónìí. Ó dá kó tú ayé mi yìí ṣe. Bẹ́ẹ̀ kó sọ̀kalẹ̀ wá sí ọ̀nà mi gbogbo. Olúwa sọ̀kalẹ̀ wá. Ask the Lord to come into your life. Bẹ́ẹ̀ kó béèrè fún ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá sẹ́. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ask the Spirit of the living God to fill your heart. Kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ọkàn rẹ lọ́wọ́. Olúwa sọ̀kalẹ̀ wá. Nú agbára rẹ ní. Nú ògo àti ẹwà rẹ mo fẹ́ kó wọlé wá. Borúkọ Jésù, Màkálí ababo ṣátálí adaba ó kàpáyàbò. Olúwa wọnú ọkàn mi kó tú ayé mi ṣe. Olúwa wọnú ọkàn mi kó tú iṣẹ́ mi ṣe. Olúwa wọnú ọkàn mi kó tú ọ̀nà mi ṣe. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù, ó dá kí Ọlọ́run kó wọnú ọkàn rẹ wá o. Gbogbo àlejò tó ń ṣẹ́ kíṣẹ́. Gbogbo ọwọ́ tí ń da iṣẹ́ rú, gbogbo ọwọ́ tí ń ba iṣẹ́ jẹ́. Every strange spirit and every strange power in your life. Kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí lé wọn jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo agbára dín lọ́wọ́. Àdàṣẹ́rú borúkọ Jésù sẹ́. Kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ wá. Wá ṣàtúnṣe ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ a nídìí kọ́ Ọlọ́run kó ṣe àtúnṣe tọ́lọ́run ò bá ṣe kankan. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Olúwa ṣàtúnṣe ayé mi. Ibi tí ọ̀tá fẹ́ darí rẹ̀ sí ò dáa. Ibi tí ìgbà àtàkò fẹ́ darí rẹ̀ sí ò dáa. Àfi kí Ọlọ́run kó wá ṣe àtúnṣe yìí. Ẹ ká porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa wá ṣàtúnṣe ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa wá ṣàtúnṣe ọ̀nà mi. Olúwa wá ṣàtúnṣe ayé mi gbogbo. Porúkọ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣàtúnṣe ayé mi. Ayé mi kó gba àtúnṣe. Porúkọ Jésù sẹ́. Ask the Lord to come into your life. Ask Jehovah God to come. Olúwa wá ṣàtúnṣe ayé mi. Ayé mi ò gbúdọ̀ rí bákan náà mọ́. Ayé ọmọ mi ò gbúdọ̀ wà bákan náà mọ́.
Orúkọ Jésù, Olúwa ṣàtúnṣe ayé mi. Ask the Lord to transform you. Ask the Lord to renew your life. Ask the Lord to change you. Ask the Lord to make you a new person, the person of Him, the person that He has called you to be, the person that He has made you. Ẹ ká pe orúkọ Jésù, Olúwa ṣàtúnṣe ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, níbo lo wà sẹ́? Ẹ pe orúkọ Jésù, ẹni tó ní mí o. Ó yá, ṣàtúnṣe ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Pe orúkọ Jésù sẹ́. Olúwa ṣàtúnṣe ayé mi. Olúwa ṣàtúnṣe ayé àwọn ọmọ mi. Olúwa ṣàtúnṣe lórí iṣẹ́ mi gbogbo. Olúwa ṣàtúnṣe lórí ìdáwọ́lé mi. Ask the Lord to change your life. Ask the Lord to transform your life. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. Ayé mi ń fẹ́ ni. Àtúnṣe ńlá ni. Ayé ọmọ mi ń fẹ́. Orúkọ Jésù sẹ́. Olúwa ṣàtúnṣe ayé mi lọ́wọ́lọ́wọ́. Orúkọ Jésù. Olúwa ṣàtúnṣe ayé mi, ṣàtúnṣe iṣẹ́ mi. Ask the Lord, the Lord God of heaven begin to renew. Ask Jehovah God to begin to repair. Ask the Jehovah God begin to make a way for your life. Olúwa ṣàtúnṣe ayé mi. Olúwa ṣàtúnṣe ayé mi. Olúwa ṣàtúnṣe ayé mi. Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù. Ó yá, ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Makali abakumbra ó sàtàlì àbá. Ó yá, ó yá, gbàdúrà. Olúwa ṣàtúnṣe ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan fẹ́ kó gbàdúrà yìí. Fún ohun tí mò ń wò yìí, mo fẹ́ kó fi gbàdúrà. Ó fẹ́ dàbí ilé ni. Ṣùgbọ́n ilé ayéré leléyìí. Hallelujah. Ilé ayéré leléyìí, just like ilé yìí kò ilé ni, ilé ni wọ́n kàn fi nǹkan sórí ẹ̀. Ṣùgbọ́n mo ṣe ń wo ilé yìí, ògo tí ayé sọ di yẹpẹrẹ mọ́ ọ lọ́wọ́ ni. Ilé ni, ilé, ilé, ilé ni, ilé, ilé, ilé ni. Ṣùgbọ́n mo ṣe ń wo ilé yìí, ohun tí mo gbọ́, mo fi fẹ́ kó fi gbàdúrà yìí. Ògo tí ayé sọ di yẹpẹrẹ mọ́ mi lọ́wọ́. Ògo tí ayé sọ di gbẹntú mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run ra ògo ayé mi padà fún mi. Ilé ni lóòótọ́. Hallelujah. Ilé ni lóòótọ́. Ṣùgbọ́n ilé ni, ilé ni. Ṣùgbọ́n ògo táyé sọ di lẹ́lẹ̀. Ilé bá ti jẹ́ pé ilé àlàpà kò bá tiẹ̀ dá. Ilé ìtàn fa màmá no. Ọkọ̀ ra da nǹkan ọ̀kan lórí. Ògo tí ayé sọ di ẹ tó sọ di ẹpẹ mọ́ mi lọ́wọ́. Ògo tí ayé sọ di yẹ̀yẹ́ mọ́ mi lọ́wọ́. Ohun tó yẹ kó jọjú mọ́ ayé rẹ táyé gbà sọnù. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa fún mi ní ẹ̀tọ́ mi láyé. Ohun tó yẹ mí ní yẹ mí kó gbélé mi lọ́wọ́. Ohun tí ayé gbà sọnù, ohun tí ayé jí gbé, ohun tí àgbà àti àkókò jí gbé mọ́ mi lọ́wọ́. Ohun tó yẹ kó jẹ́ tèmi tí ayé ò mú lé mi lọ́wọ́. Ibi tó yẹ kí n dé tí ayé ò jẹ́ ń débẹ̀. Ohun tó yẹ kó ní tí ayé ò jẹ́ orí gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún ayé mi sẹ́. Ẹ fún mi lé ẹ̀tọ́ mi padà. Ẹ fún mi lóhun tó yẹ mí. Ẹ pe orúkọ Jésù. Ẹ fún mi lóhun tó tọ́ sí mi láyé. Lẹ́nu iṣẹ́ yẹn, nínú lórílẹ̀‐èdè yẹn, nílé ọkọ, nílé aya, láàárín ọ̀rẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé ohun tó tọ́ ilé mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ògo tí ayé sọ di rẹpẹrẹ, ògo tí ayé sọ di ògo lẹ́ẹ̀lẹ̀. Ẹ pe orúkọ Jésù. Makaliaba usataliaba. Àní pe orúkọ Jésù. Olúwa dá ògo tèmi padà fún mi. Ó dán kí n rí ògo tèmi lò sẹ́. Ohun tó tọ́ sí mi, ohun tó yẹ kó jẹ́ tèmi tí ayé gbà tán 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 sọ di yẹpẹrẹ, ètò lù mọ́lẹ̀ mọ́ mi lọ́wọ́. Èyí nà kálí abo síta abo. Ọmọ náà lanu kó gbàdúrà. Ẹni tó ní mi dá padà o. Àtòríṣe torí mi ṣiṣẹ́. Adógo padà, dó ògo mi padà. Ask the Lord to restore your glory back to you. Ask the Lord to restore your blessing back to you. Ask the Lord to restore that thing that belongs to you. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá tèmi padà fún mi sẹ́. Láwùjọ àwọn èèyàn láyé. Ó yá, ó yá, ó yá, láwùjọ àwọn ọ̀rẹ́. Ní orúkọ Jésù. Láwùjọ àwọn obìnrin. Ó yá, ó yá, gbàdúrà.
Rábàgàbà ó sàtólè kàtàyàbà. Orúkọ Jésù, ó yá, dá padà. Olúwa, dá padà. The Lord Jehovah God to restore the blessing back to you. Ẹ dá ògo tèmi padà fún mi. Ohun tó yẹ kí n gbéṣe láyé tí ì gbéṣe. Ohun tó yẹ kó jẹ́ tèmi tí ayé gbà sọnù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Money is not a strange thing. It's in the scripture. Ó wà ní Bíbélì. How people rob people of their glory. Jacob ó jí ògo Ísọ̀ gbé. Ohun tó yẹ kó jẹ́ ti Ísọ̀ ni, because he's the first one. Truly they are twins, but the blessing supposed to go upon him. But Jacob gbà á. Ẹni tí ó sunkún, ó lọ bá ò bá sọ ọkàn fún un. Ó nígbà tí ó bá da lágbára tán, ó ní àjàgà rẹ̀ yóò bọ̀ lọ́rùn rẹ̀. Ó ní àjàgà tó gbélé ẹ lórí yóò bọ̀ ọ́. Ẹ porúkọ Jésù. Ìwọ àjàgà àṣetì, ìwọ àjàgà múbọ́ ìtẹ́ tó ti ń bá kiri, àjàgà ẹ ìjákulẹ̀, failure, stagnancy, disappointment, àjàgà tó ń gbé káàkiri, ó yá, já lọ́rùn mi lónìí. Bàbá ẹ̀ ló sọ fún. Ó nígbà tí ó bá da lágbára tán o, ó ní àjàgà is a load. Àjàgà rẹ̀ yóò wọ́n náà wàá dúró, wàá dé ẹni òmìnira. Olúwa fẹ́ dé òmìnira ọwọ́ àṣetì lónìí ní kàlíà bàbá sàtúlà kàtàyàwó màlúmbrando sotoli kàlẹ́ ayi mashaida wàlíàndé boko pirosta katalakataya. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa, bọ́ àjàgà àṣetì kúrò lọ́rùn mi. Ìwọ àjàgà àmúbọ́, ẹ porúkọ Jésù. Ikibiki táyé gbèsè nínú ayé mi, Olúwa bọ́, Olúwa já. Orúkọ Jésù. The Lord should lift every load, the load of failure, the load of stagnancy, the load of disappointment. Orúkọ Jésù, Olúwa, já àjàgà tá kúrò lọ́rùn mi. Gbogbo àjàgà tó di ayé mi mọ́wọ́, gbogbo àjàgà tó di ayé mi dání, gbogbo àjàgà tí ò jẹ́ kí n róore mú, ẹ porúkọ Jésù. Àgbà tí ń fari ayé mi sẹ́yìn, ẹ porúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúà. Aṣọ secondary school mò ń wò lọ́rùn ẹ̀ yìí, aṣọ checkers, ó fẹ́ dàbí brown, brown, brown ni, brown, brown láṣọ yìí, brown. Ó àwọn ó ní tótòtò. Aṣọ tó wà lọ́rùn rẹ̀ nu, aṣọ secondary school ni, brown, àwọn checkers cloth yẹn. That is it checkmate or something like that? Ó ní aṣọ brown ni, aṣọ secondary school ó wà lọ́rùn ẹ̀. Ó ti parí secondary school láti jẹ́ ìbò, ó sì gbé aṣọ secondary school. Ẹ porúkọ Jésù. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí ayé mi, ohun tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn wá, èyí tó sì di ayé mi mọ́lẹ̀, Olúwa bá, Olúwa, já àjàgà tá kò lọ́rùn mi. Ọ̀pọ̀lọpọ̀ ohun táyé ní kó máa gbé kiri nu, Olúwa, já lọ́rùn mi. Ohun tó ti ṣẹlẹ̀ sí your past, my past that is still holding me, your past that is still holding you in your present, ohun àtẹ̀yìnwá tó sì di ayé rẹ mọ́, ohun tá ti sọ sí ọ látẹ̀yìnwá, èyí tó sì ń bá ayé rẹ kiri, tàbí tó ti wọ lọ, èyí tó sì ń tẹ̀lé ayé rẹ sẹ́. Mo ló ti kúrò ní secondary school, ṣùgbọ́n secondary school cloth ló wà lọ́rùn ẹ̀ yìí. Ìwọ gán mọ̀, ìwọ ti rí rí. Ẹ porúkọ Jésù. Olúwa, bọ́ ẹni tó ní mi bọ́ sẹ́ẹ̀. Ohun tí ayé gbé wọ̀ mí lọ́rùn, èyí ò jẹ́ rọ́nà lọ, ohun tó ń jẹ́ lórí sá fún mi, ohun tí ò jẹ́ ń tẹ́gbẹ́, ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ohun tí ò jẹ́ ń tẹ́gbẹ́, porúkọ Jésù dáadáa. Masodi akali abawo ṣàtàlẹ̀ abadia. Lónìí, Olúwa, bọ́ ẹni tó ó yá, bẹ̀rẹ̀ sí bọ́ àjàgà ọ̀tá, ó àjàgà àrọ́kọ àrọ́mọbí láyé, àríṣẹ́ṣe àrọ́nà gbégbà, gbogbo àjàgà. Olúwa, bọ́ àjàgà ẹ lọ́rùn mi. Ẹ porúkọ Jésù. Olúwa, bọ́ àjàgà ẹ lọ́rùn mi. Ọba Ọlọ́run, gbàdúrà. Ò bá porúkọ Jésù dáadáa ni. Màkàlí ababo sotoli káríaba kàtàyàbá. Ẹ porúkọ Jésù. Mìkírí àkàndèrè boko píòlù ṣáìdá. Porúkọ Jésù dáadáa. Mayada mẹ́kọ́ntẹ́rì àbá ń satoli kẹrìbá o. Porúkọ Jésù. Olúwa, bọ́ àjàgà. Ìwọ àjàgà bá ṣètì. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ai masaida Kúlábẹ́ ń kórè àwọn kọ́sáyà. Orúkọ Jésù, every bondage, Olúwa já. Ìwọ àjàgà tó di ayé mi mọ́lẹ̀, ìwọ àjàgà tí ò jẹ́ ń rólóore, gbogbo àjàgà tí ò jẹ́ kó rí mú, ẹ pé orúkọ Jésù mi tó wà sẹ́. The Lord should take away every bondage. Orúkọ Jésù, every hand of enemies. Orúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa bó àjàgà yìí, ìwọ àjàgà ṣètì, ìwọ àjàgà àmúbọ́ èyí tó di ayé mi mọ́lẹ̀, ìwọ àjàgà ìtìjú èyí tí ò jẹ́ ń rólóore. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa mú àjàgà kúrò lórí ayé mi. Ọmọlọ́run ò bá lanu kó gbàdúrà sẹ́. Orúkọ Jésù dáadáa. Ìwọ àjàgà yìí, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù, màkálí abako sátálí abako. Orúkọ Jésù, ó yá. Orúkọ Jésù, ó yá. Orúkọ Jésù dáadáa. Àjàgà yìí, Olúwa bọ́ àjàgà lọ́rùn mi. Ìwọ àjàgà ṣètì, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ìwọ àjàgà lọ́kọ, ó yá. Orúkọ Jésù. Olúwa mú àjàgà, Olúwa bọ́, Olúwa bọ́, Olúwa bọ́, Olúwa bọ́. Orúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ nípa tágbára, gbọ́ àjàgà yìí, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mò ń rí ọwọ́ tó ń ro, ọwọ́ tó ń, mi lè sọ pé ọwọ́ ẹ̀ ń ṣe bẹ̀ ni. Àgbà pásítọ̀ bí ń pa ọwọ́ tó ń ro ọbẹ̀ rèé o. Ọwọ́ yìí, ọbẹ̀ ní rò. Ọwọ́ ó ń ro ọbẹ̀. Ọwọ́ bẹ́ẹ̀ kí èèyàn gbọ́ ọbẹ̀ kaná kó máa rò. Ọwọ́ yìí ó ń ro ọbẹ̀. Ọwọ́ ń ro ọbẹ̀. Ó ní mo ṣe ń wò. Hallelujah. Ọwọ́ tó ń ro ọbẹ̀ rèé o. Ok, hallelujah. Ẹ orúkọ Jésù. Ọlọ́run jẹ́ kí oúnjẹ ayé mi jiná fún mi jẹ. Ẹ ò gbàdúrà sẹ́ kó o má rò lásán, yóò jiná fún ọ jẹ. Kéèyàn ṣe bẹ̀ tí ò jẹ nǹkan kan bẹ̀, nǹkan ni tí ò pẹ́ polá, tí ò pọ́n talá, ó ṣe wàhálà lásán ni o. Jẹ́ kí oúnjẹ ayé mi jiná fún mi jẹ. Ọbẹ̀ ló ń ro, òun ro ọbẹ̀ lọ́wọ́ ní gbogbo agbá tó ní kò ní jiná. Oúnjẹ tí ò jiná kò ṣeé jẹ, igbóná ń dà sí. Oúnjẹ tó bá jiná lèèyàn ń gbé jẹ. Kéèyàn fi lọ àlejò, ó tí o oúnjẹ yẹn ò jiná, kán fìtìjú jẹ tọ́lẹ́tì náà parí rẹ̀ sí. Ẹ porúkọ Jésù. Ó yá, oúnjẹ ayé mi jiná fún mi jẹ o. Oúnjẹ lórí ọmọ tí mo fẹ́ jẹ tó ń dúró dè ẹnìkan yẹn, màmá, ìwọ mò ń gbàdúrà, ìwọ mò ń bá wí yẹn. Oúnjẹ lórí ọmọ tó ń dúró dè láti jọ ikú kó gbé òun, ó ṣàwò pé kíní àṣà àti jiná lọ́jọ́ kan táyé ò fẹ́ kó jiná yìí. Ẹ màmá, ìwọ mò ń bá wí. Oúnjẹ tó yẹ kó jẹ lórí ọmọ tó ń dúró ohun tó ń dúró dè láti jọ yẹn yàní oúnjẹ àwọn ọmọ mi yóò jiná, táyé ò sì táyé ò jẹ́ ó jiná fún ọ. Ẹ porúkọ Jésù. Oúnjẹ mi jiná fún mi jẹ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jẹ́ rí jẹ, ẹ jẹ́ ó jiná fún mi láyé. Ẹ porúkọ Jésù. Màkàlì àbá ó ṣàtàlì àbàkàyà. O gbúdọ̀ ṣe làálàá lásán, o gbúdọ̀ sákérékè lásán. Ó dà kí ọ̀run kó gbà fún ọ, ó dà kí ìrànlọ́wọ́ rẹ kó dé. Ó yá, ó yá, ń bolo wà sẹ́. Ẹ porúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàgbà, ó dà kó jiná fún mi ní ọdún 2019 ní bàbá, ní orúkọ Jésù. Makali abawo satali abakapa. Orúkọ Jésù. Makali abawo satoli aba. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Òjò ìbùkún rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Òjò ìbùkún rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Ó yá o, bí mo ti lọ, bàbá wa bá mi lọ. Bàbá o, òjò ìbùkún rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Ó yá, ó yá o, òjò ìbùkún jẹ́ kó rọ̀ lé mi lórí. Ó yá, òjò ìbùkún rẹ jẹ́ kó rọ̀ lé mi lórí. Bàbá, bí mo ti lọ, Mi mọ rí ìtàn fi ń fi ọwọ́ yẹn hàn mí, ọwọ́ tó ní ring lọ́wọ́. Ó dàbí ìyàwó. Ọwọ́ tó ní ring lọ́wọ́. Ta ni ò ní ring, pásítọ̀? Ẹ tún sọ mí. Hallelujah. Ọwọ́ rẹ̀ rí ring rí. Hallelujah. Ohun tó sọnù, k'Olúwa kó dá padà fún ọ. Gbogbo tí ẹ̀ ń gbé káàkiri tó jẹ́ kòròfónú ayé ẹni, lórúkọ Jésù, Olúwa kó dá padà. Ohun tó dojú délẹ̀, ohun tá a kọ sẹ́yìn máa yẹ ẹni lọ́wọ́, lórúkọ Jésù, k'Olúwa kó dá padà. Ẹ porúkọ Jésù. Olúwa, fún ohun tó tọ́ lé mi lọ́wọ́, ayé má jò jẹ mí ìyà lóhun rere. Ìyà ohun rere má jò jẹ mí. Ẹni tó yẹ kó rọ́mọ tí ò rọ́mọ bí, ẹni tó yẹ kó rọ́kọ tí ò rọ́kọ, ẹni tó yẹ kó níṣẹ́ tí ò níṣẹ́, ẹni tó yẹ kó lọ́kọ̀ tí ò lọ́kọ̀, ẹni tó yẹ kó nílé tí ò kó ó lé tọ́ sí ṣùgbọ́n kò ní, ayé òjò ní. Òyà ohun rere má jò jẹ mí. Ohun tó tọ́ sí mi, Olódùmarè dá fúnra, Olúwa mú lé mi lọ́wọ́. Ẹni tí ìwé ìgbélú yẹ tó yẹ kó ya falala falalára ló ń sá kiri. Ẹ porúkọ Jésù. And the main thing is this. Béèrè pé kò sẹ́ni tó rí gbà. Ẹ o, ohun tó tẹ̀mí mọ̀ nìyẹn o, and that's my scripture and that's what I look onto at all time. That Bíbélì sọ pé kò sẹ́ni tó rí ohunkóhun gbà bí kò ṣe pé ọ̀run fífún. So ẹni tó ń gun ọkọ̀ lónìí, ẹni tó lọ́mọ lónìí, ẹni tó níṣẹ́ lónìí, ohunkóhun tí èèyàn bá lè ní, ọ̀run ló gbélé lọ́wọ́ o. Ìyẹn nípa agbára, kò ń ṣe nípa ipá. Ó wá jẹ́ kó fún ọ́n tiẹ̀ sẹ́ ẹ̀. Ìyà ohun rere má jò jẹ mí. Ní orúkọ Jésù, ohun tó tọ́ sí mi láyé, ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. Ohun tó tọ́ sí ayé àwọn ọmọ mi, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé lé mi lọ́wọ́. Ohun tó tọ́ sí ọ lórílẹ̀‐èdè yìí, bí tó yẹ kọ́nà ti là fún ó da kọ́nà là. Bí tó yẹ kó o ti rí ṣe, ó da kó o rí ṣe. Orúkọ Jésù, makali ababo satali aba màlúù prado sotoli keleba katalabaye. Ẹ pọ orúkọ Jésù. Ó dán kí ọ̀run kó ṣe tiẹ̀ sẹ́. Ìyà rẹ̀ ò gbúdọ̀ jẹ mí o. Ẹ pọ orúkọ Jésù. Mi ò gbúdọ̀ dààmú àti ṣe láyé, lórúkọ Jésù, kò gbúdọ̀ pọ́n mi lójú. Ó yá, àti débẹ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ lànà rẹ̀ mi. Ọmọ náà lanu kó gbàdúrà. Ìyà rẹ̀ ò gbúdọ̀ jẹ́ ẹ́sẹ́. Ohun tó tọ́ sí ọkọ̀ kan àánú ọdún yìí, ohun tó yẹ ọmọ rẹ, kó Olúwa kó gbélé wọn lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Màkàlí abakún sàtúlẹ̀ àgàyà màgúnà abakún raba ó ṣàkálí abáwọ̀. Ẹ pọ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ohun tí ayé bá ń gbé kaná, ẹnìkan gbàdúrà o. Ohun tí ayé bá ti gbé, tó bá ti gbé kinní yẹn kaná tó máa affect ẹ, kọ́lọ́run kó bẹ́ẹ̀ fọ́ lónìí. Ohun tí ayé bá ti gbé kaná, ìkòkò àgbo tí ayé bá gbé kaná nítorí ayé mi, tó bá ti gbé kaná, ẹni á mọ̀ lára. Olúwa fọ́. Ẹnìkan mò ń bá wí o. Ohun táyé bá tó máa ń gbé, tó máa ti gbé kaná, máa ti lè wọ́ọ̀mù bẹ́ẹ̀ pọ́n wọ́ọ̀mù kan ni, wọ́n bá gbé kaná, ẹni á mọ̀ lára rẹ̀. Olúwa bá ń fọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú ayé mi lẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú mi sílẹ̀ lórí iṣẹ́ mi sẹ́ẹ̀. Ohun táyé bá ń gbé kaná tó ń gbòdì lára mi, ohun táyé ń gbé kaná èyí tí ń gbòdì lára mi, ohun tí ayé bá ń gbé kaná èyí tí iṣẹ́ náà kò yé mi náà, tèmi kò tí ì yé mi, ṣùgbọ́n ohun tó fi yé mi ni pé Bíbélì sọ nípa rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀, they will bring things together and it will affect. That's the I know, because we are in the spiritual world. Ìwọ gan tó jókòó bọ́ ìjókòó yẹn gan, you are a spirit in self. Nínú ilé, you are just living here. Ẹni tó bá kú báyìí, tó bá dápá, is another world entirely lójú ẹsẹ̀. So you are a spirit being living inside the body. So kéèyàn mú nǹkan kan tán tí affect the spirit of somebody, people Bíbélì náà fọ̀rọ̀ ẹ̀ múlẹ̀. Bálámù àti Bálákì, ó ní wá bá mi ṣe ẹ kó bá mi ṣépè fún wọn ni. Ó wọ́n bá ń fi wọ́n rí. Ọlọ́run gan sọ pé má lọ, má lọ, má lọ. Ọlọ́run tó mọ̀ kó ní kó má lọ, kò mọ̀ púpọ̀ tán bá dé pẹ̀lú wọn yóò ràn wọ́n. Ṣùgbọ́n torí pé Ọlọ́run wà lẹ́yìn wọn. Ẹ porúkọ Jésù, ohun tí ayé ń gbé kaná nítorí ayé mi sẹ́, èyí tí fi ń dààmú ògo. Ohun táyé ń gbé kaná èyí tí ń dààmú àgọ́ ara mi. Ohun táyé ń gbé kaná èyí tí ń yí mood ẹ padà. Èyí tí bẹ́ẹ̀ tó ń sọ ọ́ di nǹkan mi bẹ́ẹ̀ kó bọ́ṣọ lára rẹ. Ai màkàrí pauli ṣáìdà, ẹnìkan mò ń gbàdúrà fún lọ́wọ́lọ́wọ́. Ohun tí ayé ń gbé kaná tádàbẹ́ kó bọ́ṣọ ní orúkọ Jésù. Mìkálí àwọn pauli ṣáìdà, ó yá, ó yá, Olúwa yí dànù. Ó yá, ìkòkò àgbo ìgbóná. Ó yá, ní orúkọ Jésù, Olúwa fọ́. Ó yá, fọ́ o. Ọlọ́run lórí ọmọ fọ́. Ọlọ́run gbàdúrà mẹ́kọ̀ọ́ gbàdúrà yìí. Olúwa fọ́, kò gbúdọ̀ ṣẹ́ lórí mi. Iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ lórí mi. Ọlọ́run gbàdúrà sẹ́. Iṣẹ́ ẹni bí ò gbúdọ̀ ṣẹ́ lórí mi. Ó yá, porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ lórí mi. Ní orúkọ Jésù, iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ lórí mi. Ó yá, ń bolo wà. Mo ní iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ nínú ayé mi mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù, iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ lórí mi. Iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ lórí ayé àwọn ọmọ mi. Iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ lórí mi. Wà ní kó gbàdúrà sẹ́. Ó yá, porúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ lórí mi. Every works of evil, every evil work, Father, destroyed in my life. Ó yá, bàjẹ́. Iṣẹ́ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ lórí ara mi. Gbogbo iṣẹ́ òkùnkùn tí ayé ń ṣe láti bà ayé mi jẹ́, láti fà ayé mi sẹ́yìn, nínú orúkọ Jésù, Olúwa lórúkọ gbúdọ̀ ṣẹ́nu àgọ́ ara mi. Olúwa, bà iṣẹ́ òkùnkùn jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dìde, Olúwa dìde. Ìjà tó lè dájà, ìjà míì á lè dájà. Agbára wo la ní tó ń bá ṣagbára Ọlọ́run? Agbára olèyàn ní bí ò bá ń ṣagbára Ọlọ́run? Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kó gbèjà mi jà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Óyá, óyá, óyá o. Dìde, Ọlọ́run mi, dìde o. Dìde, Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kó gbèjà mi jà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Óyá, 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 lórúkọ Jésù. Bàbá mi sẹ́. Ọba tó pọ̀ ní pàtàkì o. Dìde, Ọlọ́run mi, dìde o. Lórí ọmọ mi, dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Óyá, óyá o. Dìde o. Ògbèjà mi bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Óyá, óyá o, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Ask the Lord to arise. Dìde.
Tútò ohun tí ayé dàrú mọ́ mi lọ́wọ́. Olúwa bá ń tó ọ̀nà ayé mi tò fún mi. Wọ́n tó yẹ kó ti lọ́kọ tó ti lọ́kọ. Wọ́n tó yẹ kó ti bímọ tó ti bímọ, ó wù ọ́. Ṣùgbọ́n ayé ò fẹ́ fi lé ọ lọ́wọ́. Wọ́n tó yẹ kó ti gbàgbé pé ìwé ìgbélùú òun ló sì ń wá kiri. Wọ́n tó yẹ kó gbà pé board exam yẹn o ti parí ẹ̀, o ti ń fi ṣiṣẹ́. Olúwa bá ń tutò ohun tí ayé dàrú mọ́ mi lọ́wọ́. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Ẹni tó ní mi bá ń tutò ní ọdún yìí. Ohun tí ayé yí dànù mọ́ mi lọ́wọ́ o. Olúwa tutò. Olúwa tutò fún mi sẹ́. Ó yá, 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 ó yá. Orúkọ Jésù. Olúwa tutò, Olúwa tó, Olúwa tó ọ̀nà mi tò fún mi. Lórílẹ̀‐èdè, gbogbo ohun tó tọ́ sí mi tí ayé ti gbà. Ohun tó yẹ mí, màkàlì àbàwò ṣàtàrí àbò. Èyí tí ayé jí gbé mọ́ mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa tó ayé mi tò fún mi. Ọlọ́run lanu kó gbàdúrà. Masáìdá wa ó sàkálì àbò kàpíòrò sáìdá. Orúkọ Jésù. Olúwa tútò sẹ́. Ask the Lord to repair your life. Ask the Lord to redo your life for you. Ẹ porúkọ Jésù. Ìwọ tó ní mí o. Olúwa tútò. Porúkọ Jésù. Olúwa tútò. Ó yá, tú ayé mi tò. Olúwa tú ayé ọmọ mi tò. Olúwa tú iṣẹ́ mi tò. Olúwa tú ìrìn àjò mi tò. Porúkọ Jésù, ó dára ní ọdún yìí. Àwọn lanu kó gbàdúrà ní. Porúkọ Jésù. Olúwa tú ayé mi tò sẹ́. Porúkọ Jésù dáadáa. Màkàlí àbábọ̀ sọtólì káríàbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Porúkọ Jésù sẹ́. Olúwa tú ayé mi tò. Olúwa tú ọ̀nà mi tò. Olúwa tú iṣẹ́ mi tò. Porúkọ Jésù. Olúwa tú ayé mi tò fún mi. Ayé mi sẹ́. Olúwa tú tò. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀tọ́ mi tí ayé jókòó lé, Olúwa gbà á. Ohun tó yẹ mí tí ayé ò fún mi, Olúwa bá ń gbà á. Ọ̀pọ̀lọpọ̀ kò tó béèrè. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Kò tó béèrè kí ni? Lọ́wọ́ ta lè tún fẹ́ béèrè? Ẹ̀tọ́ mi tí ayé jókòó lé, Olúwa bá ń gbà á. Ohun tó yẹ mí, Olúwa lọ gbà fún mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ̀tọ́ mi tí ayé jókòó lé, Olúwa gbà á. Ohun tó tọ́ sí mi tí ayé ò fún mi, Olúwa gbà á. Ó ní kò sẹ́ni tó lóhun kó ń gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Olúwa fún mi tèmi lónìí o. Ọmọ ni o. Olúwa fún mi tèmi lónìí. Ó ní kò sẹ́ni tó rí gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Ẹ o fẹ́ kó gbà, Olúwa gbà á. Fẹ́ kó porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, gbẹ̀tọ́ mi fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mi ní pẹ́ sórí ọ̀fẹ́. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ire mi máa bọ̀ wá. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ire mi máa bọ̀ wá o. Ire ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí. Mi mọ tó ń béèrè. Ó dára kí ayé kórè ògo Ọlọ́run nínú ayé rẹ sẹ́. Ọmọ mi máa bọ̀ wá. Ọmọ ayọ̀ wá sọ́dọ̀ mi. Káyé rí. Ire mi máa bọ̀ wá o.
Gbogbo oore mi tí ayé dì mọ́wọ́, ohun tí ayé tó tọ́ sí mi tí ayé ò jẹ́ rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run ti gbé e lọ́wọ́ tí ayé ò fún. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kó lè débi ògo rẹ̀ láyé tí ayé jẹ́ kó ṣìnà. Ẹ tó yẹ kó lè débi ògo rẹ̀, ayé ṣìnà mọ́, ayé sọ sí free. Òjò rọ́nà, òjò rọ́nà débẹ̀. Ohun tó tọ́ sí mi, Olúwa dá padà wá. Ohun tó yẹ mí láyé, Olúwa fi fún mi. Ọmọ yẹ mí o, ó yẹ mí nú ọdún ìṣẹ́. Ohun tó tọ́ sí ọ, ó yẹ kó rí gbà ní ọdún yìí. Ohun tó jẹ́ tiẹ̀, ó dára kó wà tọ̀ wá. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́, èyí tí ò jẹ́ n rí ohun rere mú. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́, èyí tí ò jẹ́ n rí ohun rere gbà. Gbogbo agbára tó ń dí mi lọ́wọ́, èyí tí ò jẹ́ n rí ohun rere tẹ̀lé láyé. Ẹ porúkọ Jésù. Makali ababo sakunraba iye kapiru saida. Ẹ porúkọ Jésù dáadáa. Mikali abakandere boko piru sekiteli katalaba. Porúkọ Jésù, ohun tó tọ́ sí mi lọ́dún yìí. Ó yá, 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 ó yá. Háì makali ababu sakura bakonra kusaida. Olúwa gbẹ̀tọ́ mi fún mi láyé. Ohun tó tọ́ sí mi, Olúwa fi fún mi. Let God give to you that what belongs to you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún ọ, kọ́lọ́run kó gbàdúrà fún ìwọ tí ń jẹ́ ṣẹ́gun yẹn. Kó agbọ́ Ọlọ́run kó gbé ìṣẹ́gun lé ọ lọ́wọ́ o. Ò ní lulẹ̀, o ò ní lulẹ̀, o ò ní lulẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀, ògo Ọlọ́run kó fa àmọ́ ayé rẹ sẹ́. Ò ní dààmú mọ́, ò ní dààmú mọ́. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí inú mi dùn, jẹ́ kí ọkàn mi kó balẹ̀ láyé. Kó porúkọ Jésù. Olúwa múnú mi dùn, ọkàn mi kó balẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa múnú mi dùn, ọkàn mi jó balẹ̀. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, jẹ́ kádúrà mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù pọ́n mi lójú sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù pọ́n mi lójú sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa, má jẹ́ kí èṣù dá mi lóró sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Óyá, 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 ó lórí iṣẹ́ mi ni. Má jẹ́ kí èṣù pọ́n mi lójú sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Óyá, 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 lórúkọ Jésù. Má jẹ́ kí èṣù dá mi lóró sẹ́. Jẹ́ kádúrà mi gbà. Olúwa. Ẹnìkan mi mọ tó gbé dání bíi document mi ò mọ̀, ṣùgbọ́n wọ́n ṣe ń kọrin, mo rí pé epo kán sí. Bẹ́ẹ̀ ni, ìmọ̀ document tó ń fọ̀ sẹ́yìn. It's possible. Pásítọ̀, kí ló ń sọ? Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni tó ń gbàdúrà fún document. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ bẹ́ẹ̀. Wọ́n á ṣe ń gbàdúrà, mo rí pé epo ó tán, ó tán, ó kó sórí document yẹn. Epo, epo.
Ó kán sí document yẹn. One, ẹ̀kan ló oró kò yẹ kó ń ṣàn, ẹ̀kan bí nǹkan kán sí nǹkan. Gbogbo ohun tó ń dí document yẹn lọ́wọ́ mọ́ ọ lọ́wọ́ tí ò jẹ́ orí àánú gbà. Gbogbo ohun tó dé ṣìlí document ọwọ́ ẹ̀ tí ò jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe láyé. Mo pa ní àṣẹ. Mo dúró agbára Ọlọ́run alààyè. Ìwọ agbára ìdíwọ́, ìwọ ìdènà tí ń dí document ayé rẹ lọ́wọ́, tí ò jẹ́ kí aláàánú wọlé tọ̀ wá. Ohun tó dá dúró, ohun tó dé sílé ìgbésẹ̀ rẹ láyé, ohun tí ò jẹ́ o ráàánú gbà, ohunkóhun tó jẹ́ bí ìdíwọ́, ohun tó ń tọ́ka sí lórí document yẹn, ohun tó ń tọ́ka sí lórí document yẹn, ohunkóhun tó ń tọ́ka sí tó fi ń pè ọ́ lẹ́jọ́. Bíbélì sọ fún mi pé ó ní àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́ ni. Ó ní àánú Ọlọ́run ó máa ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Àánú kò fọhùn fún ọ. Mo gbọ́ ìjákulẹ̀, ìjákulẹ̀ lórí obìnrin, ìjákulẹ̀, ìjákulẹ̀. Ẹnikẹ́ni tó yẹ kó ràn ọ́ lọ́wọ́, èyí tí òjò ráàánú gbà. Jẹ́ kó ti dé fún ọ tó ò rí olùrànlọ́wọ́. Lórúkọ Jésù, kí àánú kó dájú fún ọ. Agbára àjíǹde kó ṣe tiẹ̀ lónìí. Gbogbo ẹni tẹ́ wà nú àdúrà yìí, k'Olúwa kó bá yín pàdé. Àdúrà yín kó gbà. Ẹ porúkọ Jésù. Àdúrà mi gbà. Wọ́n tàdúrà bá gbà làdúrà gbà o. Ẹni tàdúrà gbà fún ló gbàdúrà. Mò ń gbàdúrà, mò ń gbàdúrà. Bó bá di ẹ̀kan á di èèyàn mọ́lú ẹ̀ lọ́wọ́. Ibo lẹ tún lọ ní ìsìn ṣọ́ọ̀ṣì? Ẹ jókòó jẹ́. Wọ́n mọ ẹ ò lọ fowó ẹ jẹ mílíkì. Ṣọ́ọ̀ṣì wo ló ń lọ? Kí la bọ̀ dé ṣọ́ọ̀ṣì? Ẹni tó gbàdúrà tó gbà ni. Ẹni tó lọ tó rí nǹkan mú jáde ńbẹ̀ ni. Nǹkan yìí la ó mọ Ọlọ́run ẹ. Gbàtọ́ Ọlọ́run dìde fún ẹ tó dìde fún Dáníẹ́lì, lọ́lọ́run rẹ̀ di Ọlọ́run ẹ, lọ́lọ́run rẹ̀ di Ọlọ́run Nebukadnessari. Gbàtí Ọlọ́run Dáníẹ́lì farahàn fún Dáníẹ́lì ni Ọlọ́run Dáníẹ́lì ó di Ọlọ́run Nebukadnessari. Kò sẹ́nikẹ́ni láti sin Ọlọ́run yìí yàtọ̀ sí Ọlọ́run Dáníẹ́lì yìí, ètò tó gbàyàn torí pé ó gbà á. Ká ní kìnìún wo jẹ́ pòópòó, ìtìjú ló dé. Ẹ porúkọ Jésù, àdúrà mi gbà, ọ̀nà àbáyọ mi là. Let my prayer be answered, O God. Let the doors open for me. Ìwọ lẹ̀kùn orí mi ṣínú ọdún yìí. Mi ì gbúdọ̀ gbàgbànú àdúrà. Mi ì gbúdọ̀ gbàgbànú àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan ẹ̀rẹ́ kò gbàdúrà mi tó wá yẹn. Ẹni tó ń fi ẹ̀tọ́ mi bọ́ ẹyẹ. Mo rí pé wọ́n ń fún ẹyẹ ní oúnjẹ jẹ. Mo rí pé wọ́n ẹyẹ wọ́n fún ẹyẹ lóúnjẹ jẹ. Ẹyẹ wọ́n fún lóúnjẹ jẹ. Ẹyẹ ń jẹun. Ẹyẹ ó ń jẹun. Ẹyẹ ó ń jẹun. Wọ́n fún ẹyẹ, ẹyẹ ń jẹun lọ́wọ́. Ẹni ó ń do oúnjẹ fún ẹyẹ. Ẹ ohun tí mo gbọ́ ni kò fi gbàdúrà. Ẹni tó ń gbé oúnjẹ mi fún, tó ń gbé oúnjẹ mi sọnù. Ohun tó yẹ kó o jẹ láyé, ohun tí a tó ń gbà sọnù, tó fi ń bọ́ ẹyẹ. Oúnjẹ rẹ táyé ń gbà sọnù. Olúwa gbẹ̀tọ́ mi fún mi. Ẹni tó ń fi ẹ̀tọ́ mi bọ́ ẹyẹ láyé. Mi mọ̀ bóyá òun ṣe parrot ńlé ẹni. Hallelujah. Ṣùgbọ́n mo wò ó, ẹyẹ ló ń fún oúnjẹ ìbọ́ yìí, wọ́n ń dóúnjẹ fún ẹyẹ rèé. Ẹyẹ ní ṣakínní ìjẹ. Mo sì gbọ́ pé àwọn láìsí nǹkan ń pẹ́ ọsàn tí ò bá rí gbajúmọ̀ tí ó wọ̀. Ò ń ṣọ̀sán tí ò. Ṣùgbọ́n ẹyẹ rèé, ẹyẹ rèé, ẹyẹ ní ń jẹun yìí. Gbogbo ẹ̀tọ́ mi tí ayé fi ń jẹun, ohun tó yẹ kí n jẹ láyé tí ayé ń gbà sọnù, ẹni tó ń gbẹ̀sọ́ rẹ tó fi ń bọ́ ayé. Tó bá ti jẹ́ mi ìmọ̀rú àwọn ẹyẹ yìí tó jẹ́ bóyá tí ìbá tó fẹ̀mí wádìí, ó lè má jẹ ẹyẹ lásán rèé.
Àwọn tó ń gbé ẹ̀tọ́ mi jẹ. Ohun tó yẹ kó jẹ láyé tí ayé ń gbà sọnù mọ́ ọ lọ́wọ́. Ohun tó yẹ kó gbé jẹ táyé tí ò fẹ́ kó rí jẹ. Ẹ̀yàn tó wà lórílẹ̀‐èdè yẹn tó wà tí ọ̀nà ò là, tó wà lórílẹ̀‐èdè yẹn tí ìyanu ò ṣẹlẹ̀, tó ń ṣiṣẹ́ yẹn tó jẹ́ oríṣẹ́ yẹn ṣe. Gbogbo ẹni tó ń fẹ́ ẹ̀tọ́ mi bọ́ ara rẹ̀. Gbogbo ẹni tó ń fi ẹ̀tọ́ mi fi ń dùn mí. Àyà bàbá ó ṣàtàyà gàdàyàbà. Orúkọ Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ìyà ò gbúdọ̀ jẹ mí láyé. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ìyà ò gbúdọ̀ mú ayé mi o. Ìyà ò gbúdọ̀ mú mi tọmọtọmọ. Orúkọ Jésù, ẹ̀tọ́ mi ò gbúdọ̀ sọnù. Ẹ̀tọ́ mi ò gbúdọ̀ bọ́ sọnù. Ẹ̀tọ́ mi ò gbúdọ̀ yí dànù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, ẹ ṣàmín dáadáa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, ẹ ṣàmín. Praise the Lord. Máa gbàdúrà fún yín kí n tó gbàdúrà. Hallelujah. You are not been seeing me on the prayer line. Mo ọ̀pọ̀ ọ̀pọ̀lọpọ̀. Yeah. Lágbára Ọlọ́run, I spoke to some of my members here, and I see that we have a need. And we have a need. That's why you don't really see me. Okay. And I know some people will hang up, run, run. Don't worry, that's okay. We have a need. And I want to be coming here on this prayer line to be happy. I'm not talking about my need, no. Tí pastor bá fowó lówó, there's nothing bad. The pastor blessed with the ọ̀pẹ àwọn pastor ló fowó gun mọ́tò, ló fowó kọ́lé tó dáa. It's okay. If he's the yeah, people are faithful in his work, that is not robbing somebody. I know what I'm reason I'm saying this. Ọ̀pọ̀lọpọ̀ our time ẹ̀sìn kan mi, but it's okay. That's up to you. It's okay. Iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Tọ́lọ́run bá bùkún ẹ̀ déédéé ni. Ṣùgbọ́n àti ò bá ti rob ọmọ Ọlọ́run, tó sì jalè, tó sì mú nǹkan mọ́ nǹkan. Yeah, it's okay. So if they want to buy, àwọn pastor fowó yín náwó fi ń jẹ kúlíkúlí ni. So there's a need. And also there's no need. It is the work of God. This is not a profit thing. Kò ní ṣe pé one profit things of God. Wọ́n ń tàdúrà mi pè é pé gbàdúrà jẹ́ àdúrà tí mo fẹ́ pè fún ẹ, 1,000 lówó ẹ. Pé 1,000 ní kó lọ mú wá. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. And how do you finance the work of God? See, it comes from you. I want you to see this. I want you to see this. I know many of us, we don't see it like that, but I just want you to see it like this. How this thing going? I told us this is not a free thing. And I want to be coming here to be happy. Not like feeling, I don't want to feel the burden. I've felt the burden long enough. I've been doing this for many years. And I realize that why this can't do himself. If people are coming and people all over the world, in Australia, Germany, and I still have this body in my heart, that's why you don't see me. Let me just make it plain to you. Because I don't want to come here and just pray for you and I'm not happy. I don't want to do that. So I said, okay. And I said to you clearly that tó a máa tì mí kí n parọ́, I rather close this thing down. Ohun tó máa fi tì mí tí máa manipulate àwọn èèyàn, I rather don't do it. I rather mi ní ṣe o, Ọlọ́run ní jẹ́ o, Ọlọ́run ní jẹ́ kí ẹ̀mí burúkú wọnú mi o. Just to manipulate you to get things from you. No, why I want to do that? I don't. Èmi kọ́ mo níṣẹ́. Ẹ bá níṣẹ́, á mo níṣẹ́, á ní ṣiṣẹ́ mi. But if you are there, if this thing is being a blessing to you, just commit monthly, monthly to it. Commit to it. You don't have to have much. If the little you have, commit to it. I need people that will commit to this thing monthly. That and so and I want you to know that my commitment to this is not like oh, I mean, oh, wá lójoojúmọ́ bí wọ́n make owó kan bẹ́ẹ̀ ni. No, I told you several times. No, it's not like owó kankan ṣe. No, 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 no. No, I can boast, I can see that, and God sees it. That bí owó kan wà níbẹ̀ kan wọ́n fi ń wá lọ́ fi ń ṣe prayer line gbogbo. No, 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 no. Even tí ò tiẹ̀ sówó, I've been doing it. Tí ò sí nǹkan kan, I've been doing it. I left job for the Lord without nothing to know how to pay my bills. So it's not a strange thing, but I just want you to be blessed. When you are blessed, I know tọ́lọ́run bá bùkún yín, and when God bless you, kò sí nǹkan tó pé take the car, take the house. I will take it. Why not? Màá gbà.
Ọlọ́run bá sọ ọ́ nílá, even though you're not bothered, but in a little while, let us be committed to this thing. That's why you don't see me. I make it plain to you. I don't want to come here and pray for you and later have another mind towards no. I rather don't come. So let us know if you want to be a partner to this work and you whatever God has laid upon monthly to this, the law of things, I don't need this. I don't need the big internet in my house. I don't need that. I don't need the radio line. I don't need it. So, but I just want us to commit to this and be a blessing to the work of God. You know, I've made this to be my work. This is my full-time job. And if I work, I know what I'm earning. Ìlú òyìnbó mo wà. And I'm not a dumb person. Like, but I commit to this coming here day and night. And later I'm still thinking I'm good. We're going to do the bill. Bóyá kọ́lọ́run yẹn pèsè fún yín. Wọn ò pọ́ lọ́yẹ kọ́lọ́run pèsè fún mi. But you are here. God have set you to be here. Jésù, only treasurer, and people are blessing his work. So the work of God is for us to commit to it. If you are here and you know this being a blessing to you, I know we have a lot of things in our mind. I know that. But little things keep the work going. And the Lord Jehovah God will bless you. And secondly, and those, there's nothing bad. If you have been calling me on my phone, my phone have issue. Àpé pastor ti fẹ́ sọ̀rọ̀ fóònù yín ni. Bẹ́ẹ̀ ni, fóònù mi ní issue. Hallelujah. Phone tí mò ń lò. So why you have been calling me and I don't pick up the phone, I use WhatsApp to talk to you. And I see some people are texting me. I don't, it's not I'm not picking your phone. I mean, some people have called me, "Hey, gbé phone, hey, gbé phone." No, my phone have issue. Oh, and I went to the place to get a new phone. It's going to cost me $1,000 to get the new phone. What kind of phone? Bẹ́ẹ̀ni, hallelujah. So there's nothing bad if you say I want to buy a phone for you. Yeah, kò sí nǹkan tó bad mẹ́. I want to buy the phone for you. There's nothing bad. I will get a new phone, but if God lay anything upon your heart to do it, mò ń lò fún iṣẹ́ ni, láìpẹ́ kí n fi sọ̀rọ̀ lásán ni, is no problem. So I just want the burden of this work, not only I carry it, but just be of help. I don't want to be of thinking about this, thinking about no, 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 no. And I don't want to be other person again and I say, "Oh, I want somebody that will give me $1,000 now." Olúwa ní pé kẹ́ fún mi $1,000. Tó lù ó sọ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ o. So please, if you want to be a partner, the partner thing, I'm going to reopen it. Why I don't do the partner? Because people are not partnering anything. So I'm telling you the truth. We have the partner list. If you want to be a partner, give me your number and you commit to it. If it's $10, $20, you want to commit to it. Whatever God has laid upon you every month, I'm commit to this. If this now have been a blessing to you, hallelujah. Ẹ kàn máa wá, ẹ máa wá, èmi máa kí n wá. Hallelujah. Olúwa yóò sọ agbára dọ̀tun, dọ̀tun, dọ̀tun gangan, dọ̀tun fúnra rẹ̀ èèyàn ni. Olúwa yóò sọ agbára di ọ̀tun, dọ̀tun, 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 dọ̀tun èèyàn gan ni. Hallelujah. Dọ̀tun, dọ̀tun èèyàn gangan ni. Hallelujah. Kí lẹ́ni yẹn sọ? Oh, use the phone at cheap through. I don't know that. Use the phone that is. It's okay. I don't mind using any cheap phone, but I use I S S8. I don't mind using any cheap phone. I don't mind. Don't worry about the phone. Leave the phone. I will take care of that. Hallelujah. Don't worry. I don't have to put anybody on anybody. I can take care of that. Hallelujah. I just let us know. If you use the cheap phone, I don't mind using the cheap phone. That's no problem. You don't have to be. That's not issue to me. Hallelujah. So dọ̀tun gangan èèyàn ni. I pray that Lord Jehovah God will give us understanding of his work, and not only here, also in your church too. Look at the thing that you can do in your church. Many of us, not only the prayer line here, look at the thing that you can do in your church. Be a blessing to work. Look at the people around you. I'm not talking about me alone. Look at the people around you. Look at the work of God. Hallelujah. And the Lord Jehovah God will bless you. I want to come here and be happy. I want to come here to be a blessing to you, not to come here having all this burden in my heart. I rather don't do it. Sit home. Oh, I need you. It's okay. You don't need me. Hallelujah. The Lord Jehovah God bless you. Ẹ ká gbàdúrà.
Olúwa, jẹ́ kí n rí àánú lágbà. Olúwa, ṣe mí ní ènìyàn. Olúwa, ṣe mí ní èèyàn láyé. Ẹni tọ́lọ́run bá ṣe di èèyàn, there is no struggle, there is no fight, torí pé ó ní ní. Olúwa, sọ mí di èèyàn lórílẹ̀‐èdè yìí. Ẹni tí ò níwèé ìgbélùú tó ń gbàdúrà fún, nǹkan kan ló ń dí lọ́wọ́ nú ayé ẹ̀. Ẹni tí ò lọ́mọ, tí ò lọ́kọ, nǹkan kan ló ń dí lọ́wọ́ nú ayé ẹ̀. Ẹni tí ò níṣẹ́, nǹkan kan ló ń dí lọ́wọ́ nú ayé ẹ̀. Ẹ ká sọ fún Jésù, Olúwa, sọ mí di ènìyàn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí di èèyàn. Olúwa, sọ mí di ènìyàn. Olúwa, sọ mí di ènìyàn. Ask the Lord to make you a person on this earth. Olúwa, sọ mí di ènìyàn. Jẹ́ n jẹ́ èèyàn láyé. Olúwa, sọ mí di èèyàn láàárín ẹbí. Ẹni tó ní nǹkan ní ráhùn torí kò ní. Olúwa, sọ mí di ènìyàn láwùjọ àwọn èèyàn. Olúwa, sọ mí di ènìyàn. Jẹ́ n rí ìyanu yìí. Jẹ́ n rí ògo yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún gbogbo àwọn tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run Ísírẹ́lì, mo fẹ́ kó gbé orí wọn sókè, mo fẹ́ kó sọ wọ́n di ènìyàn láyé. Mo fẹ́ kó lànà àbáyọ fún wọn, mo fẹ́ kó ṣìyanu ayé wọn sẹ́. Mo fẹ́ kó darapọ̀ mọ́ ayé wọn, mo fẹ́ kó náwó agbára. Mo fẹ́ kó ọwọ́ àánú kó pàdé wọn sẹ́. Mo fẹ́ kó mú ìyà kúrò nínú ayé wọn. Wọ́n ti ń gbórí ẹni sókè, Olúwa, gbé orí wọn sókè. Wọ́n ti ń lànà àbáyọ fún ayé ẹni, Olúwa, lànà àbáyọ. Wọ́n ti ń forí ẹni sókè, Olúwa, fa orí wọn sókè. Jẹ́ ń rí àánú gbà. Olúwa, jẹ́ kán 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 rí àánú gbà. Ọ̀nà àbáyọ kó là fún yín lórúkọ Jésù. Ọwọ́ ọ̀tún yín, lórúkọ Jésù, kó mú ire dání. Ọwọ́ òsì yín, lórúkọ Jésù, kó gbá ire mú. Látòní, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó ṣe yín ní ènìyàn. Bẹ́ẹ̀ ṣe gbàgbọ́ ní Olúwa, lórúkọ Jésù, mo ní kí ẹ rí ògo rẹ̀. Ògo àtẹwọ́ Ọlọ́run kó tàn lórí ayé yín. Kó lọ́wọ́ kó darapọ̀ mọ́ iṣẹ́ yín o. Lórúkọ Jésù, iṣẹ́ yín kó lérè láyé. Ẹ ní ṣe lásán. Àpẹẹrẹ àṣetì, Olúwa kó finá sí. Ibi táyé ní kẹ́ máa kó sí, lórúkọ Jésù, èyí tí ò mú ògo wá, èyí tí ò sì ní mú ìbùkún wá, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó finá sí. Ibi táyé ní kẹ́ máa da ohun ìní yín sí, lórúkọ Jésù, èyí tí ò ní èrè, tí ò sì ní ìbùkún, lórúkọ Jésù, ohun tí ayé gbélé yín lọ pé ibi tó ń máa bí kò máa ná sí rèé, lórúkọ Jésù, ibi tó ní kó máa gbà á rèé, kí ìran iṣẹ́ kó máa mú ohun rere jáde, lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó finá sí. Àánú kó dájú fún yín. Ohun tẹ́ ẹ̀ ń lé, lórúkọ Jésù, mo ní kẹ́ ẹ bá. Ohun tẹ́ ẹ̀ ń wá, lórúkọ Jésù, mo ní kẹ́ ẹ rí. Kí ìyanu rere kó ṣẹlẹ̀ nú ayé yín. Olúwa kó darapọ̀ mọ́ yín, ẹ̀ ní ráwọ̀ ohun rere. Ojú ò ní tì yín. Ọwọ́ Ọlọ́run kó kàn yín. Lórúkọ Jésù, Olúwa gbé orí wọn sókè. Olúwa gbé orí wọn sókè. Olúwa gbé orí wọn sókè. Ẹnìkan, mò ń gbàdúrà fún ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Irun tó wà lórí rẹ, irun tó wà lórí ẹ, irun tí mò ń wò yìí, ó fẹ́ rí bákan. Irun tó mi sọ kéèyàn máa irun tó wà lórí ẹni yìí, ó fẹ́ rí, irun yẹn fẹ́ rí bákan. Lórúkọ Jésù, mo ní kí Olúwa kó tú orí rẹ ṣe. Ọ̀run kó tú orí rẹ ṣe. Mo fẹ́ kó gbọ́, obìnrin lárábìnrin yìí gbọ́ lórí ẹ. Lórúkọ Jésù, mo ní kí Olúwa kó tú orí rẹ ṣe. Olúwa kó tú orí rẹ ṣe. Orí rẹ kó láàtúnṣe. Ẹwọ Ọlọ́run kó farahàn lórí rẹ. Ẹwọ Ọlọ́run kó farahàn lórí rẹ. Ohun tí ayé ń wò mọ́ ọ tí wọ́n fi pè ọ́ tó ò fẹ́ lọ́kọ láyé, Lórúkọ Jésù, kọ́lọ́run kó mú kúrò. Ohun tá a gbélé ẹ lórí yìí, èyí tó gbẹ wà sọnù, táyé ò rí ẹ bí ẹni ẹwà, táyé ò fi wọ̀ ọ́, lórúkọ Jésù, ogun yẹn kó ṣẹ́ lónìí. Mo wá pa ní àṣẹ pé kó o lè rí ìṣẹ́gun, kó o sì mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Oṣù kẹta, kó tó di oṣù kẹta, lórúkọ Jésù, kí ìyanu kó pàdé ẹ, kán wá wá ọ, kán rí ọ fún ohun rere lórúkọ Jésù. Oṣù mẹ́ta, mo pa ní àṣẹ màúlà káríà, mo ẹ̀pọ̀ Ọlọ́run yóò sì fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Mo ní kán wá ọ wá, wọ́n sì fi ohun rere lé ọ lọ́wọ́. Ohun tó yẹ kó o ti ní tó ní yẹ kó o ní o. Agbá Ọlọ́run kó pàdé ẹ, ìyanu kó ṣẹlẹ̀, ojú ò ní tì í, kí ayé yín kó ní ìbùkún. Bẹ́ẹ̀ ni ó sì rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. So God bless you. Thank you for coming. Let us share the grace, and the Lord will bless you, and the Lord will increase you. And you can still call me on my, you can use the WhatsApp, and also you can use the Facebook to get in touch. You can still use WhatsApp. You can use the Facebook. I can pick your phone on WhatsApp, and I can pick, by God's grace, I think I'm going to work on this tomorrow, by God's grace. But you can, if you want to talk to me, you can call me on WhatsApp or on Facebook. I can still pick that. But call me direct, I can't do it. That's why I can't pick your phone. The Lord Jehovah God will bless you. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, kó Olúwa kó yọ omi ẹ súnmọ́, agbọ́ Ọlọ́run kó wọnú omi ẹ lọ, ìṣẹ́gun kó dé, kó rí ìyanu, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. God bless you. I miss you people. God bless you. Bye bye.